Òṣèré Nollywood Yorùbá Bàbá Alébíoṣù ti fèsì tó gbóná sọ̀rọ̀ wòlíì Atúmọ̀ Àlá pé irọ́ ni wòlíì náà ń pa, ó sì yà wọ́n lẹ́nu gidi gan. Bàbá Alébíoṣù ṣàlàyé pé Atúmọ̀ Àlá ò gbowó lọ́wọ́ àwọn èèyàn fáwọn o, àti wípé yàtọ̀ sówó mọ́tò tí Atúmọ̀ Àlá àtìyàwó ẹ̀ fáwọn. Bàbá Alébíoṣù ló jáde láti fèsì sí ọ̀rọ̀ bàbá Atúmọ̀ Àlá látàrí àwọn ọ̀rọ̀ tí Atúmọ̀ Àlá náà sọ nígbà tí Alébíoṣù tẹ̀síwájú lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel láti béèrè fún ìrànlọ́wọ́. Ṣe é rántí pé fọ́nrán kan jáde ní ọjọ́ mélòó kan sẹ́yìn tí wòlíì Atúmọ̀ Àlá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ sílẹ̀ lórí bí wọ́n ṣe mọ bàbá Alébíoṣù, bí wọ́n ṣe gbowó fún wọn àti ọ̀rọ̀ owó tó ṣẹlẹ̀ láàrin wọn? Ọ̀rọ̀ yìí ti wá lágbára báyìí o. Ẹ gbọ́ èsì tí bàbá Alébíoṣù tí wọ́n fún wòlíì Atúmọ̀ Àlá lórí ọ̀rọ̀ wọn fún wọn lówó, wọn ò fún wọn lówó. Báwo ló ṣe jẹ́? Ẹ gbóhùn lẹ́nu wọn. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Nípa Atúmọ̀ Àlá ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Kì í ṣe pé mo fẹ́ bú wọn, kì í ṣe pé mo fẹ́ yẹ̀yẹ́ wọn. Mo kàn fẹ́ tàn mọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kan sọ. Ní ìgbà tí àwọn BBC kọ́kọ́ interview mi,
Ọ̀rọ̀ yìí máa lágbára báyìí o, ó lágbára gan-an, kì í ṣe kékeré o.
Mi ò dẹ̀ mọ̀. Ìgbà tó di ìjọ́ kejì ìjọ́ yẹn lóru ní nǹkan bíi 12, ọkọ̀ tẹ́nìkan pè mí, wọ́n náà wọ́n Atúmọ̀ Àlá òkè oníṣẹ́ kò sísá o. Àwọn gbọ́ kíní tí mo sọ ní BBC, ó dẹ̀ tọ́ọ̀ṣì àwọn. Àwọn wá rò pé ó yẹ kó wọ́n lè ṣe mí ní oore kan nítorí pé mo jẹ́ artist táwọn nífẹ̀ẹ́. Wọ́n ní kí n send account number mi, mo lè send ẹ̀. Wọ́n fún mi ní 20,000 lọ́dún yẹn. Bàtà fún mi 20,000, wọ́n wá ní kí ló dé tí mi ò ṣe fíìmù ti tèmi? Ah, mo ní tí wọ́n fẹ́ ṣe fíìmù ti tèmi, á ná mi ní 1.5 million. Ẹ wọ́n ní kò tẹ̀ ń ṣòwò yẹn lórí 1.5 million, wọ́n ní kò jẹ́ ìṣòro fáwọn, ṣùgbọ́n ta ló lè dúró fún mi táwọn máa fi kówó yẹn lẹ̀? Mo dárúkọ president mi, mo dárúkọ governor mi, mo dárúkọ wọn yẹn oríṣiríṣi. Wọ́n náà wọn ò àwọn yẹn. Wọ́n ní ẹni táwọn lè fọwọ́ sí òun ni Kọ́lá Olóòtú. Mo ní Kọ́lá Olóòtú, mo mọ̀ wọ́n mọ̀ mí, ṣùgbọ́n èmi àti wọn ò close débi wípé wọ́n lè wá dúró fún mi kéèyàn fún mi lówó. A dẹ̀ sọ̀rọ̀ yẹn, mo ṣàlàyé pé tá a bá ṣiṣẹ́ yẹn, bó yẹn ṣe máa jáde, gbogbo ẹ̀ ṣe máa lọ. Ìgbà tó rí pé èmi ò ní Kọ́lá Olóòtú láti wá dúró fún mi, wọ́n dẹ̀ lọ, oníkálukú dẹ̀ lọ lọ ẹ̀. Lẹ́yìn ọdún kan, àwọn kan wá interview mi, rédíò presenter kan wá interview mi. Mo wá sọ̀rọ̀ nípa BBC. Mo ní ẹnìkan ṣe tó fún mi lówó lọ́dún náà, òun ni Atúmọ̀ Àlá. Èmi ò mọ̀ pé wọ́n máa tún gbọ́ interview yẹn, wọ́n wá gbọ́, wọ́n wá pè mí.
Ọ̀rọ̀ yìí máa lágbára báyìí o, ó lágbára gan-an, kì í ṣe kékeré o.
Ó dẹ̀ ṣe ń sọ, ah, definitely ó máa mórí. Wọ́n bá ju òde wọn fún mi ní Ìpájà Ayọ̀bọ̀. Mo dé wá wọn lọ. Bí mo ṣe débẹ̀, wọ́n ní jọ́sí mo sọ pé màá ná 1.5 million lórí fíìmù tí mo fẹ́ ṣe ń gbà yẹn. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kí n fún wọn ní account details mi. Mo lè fún wọn l'account lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n dẹ̀ ṣe 200,000 sínú account mi. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo wá sọ fún wọn pé mo ti fẹ́ máa lọ Abẹ́òkúta torí ilẹ̀ ti ń ṣú. Ìyàwó náà wá fún mi ní 20,000. Wọ́n ní kí n má wọ mọ́tò nínú 200,000 yẹn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Ọkọ̀ ìyàwó ní mi ò lè tí ì lọ, pé kí n nìṣó nu compound, àwọn máa record mi, kí n sọ fáwọn èèyàn pé àwọn fún mi ní 200,000, pé mo nídìí iye báyìí o, àwọn dẹ̀ ti fún mi ní 200,000 o, ìyàwó àwọn náà fún mi ní 20 o. Mi mo kọ́kọ́ feel reluctant, mi ìfẹ́ ṣe kíní yẹn torí mi ò mọ̀ pé bóyá wọ́n máa record mi. Mo wá wò pé wọ́n ráyè pé mo fi ibi ṣó lórí. Mo dẹ̀ record, mo sọ wọ́n fún mi ní 200,000 o, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o, owó tí mo ṣì nídìí ṣípò o. Àwọn náà dẹ̀ sọ̀rọ̀ pé ẹ̀yin olólùfẹ́ wọn, ẹ̀yin followers wa, ẹ jẹ́ bá wa help Alébíoṣù. Mo dẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n wá sọ fún mi pé mo tún sì máa padà wá o. Mo ní mi ò kọ̀. Ìgbà tí máa padà lọ́lẹ́lẹ́kejì, òjò ńlá kan rọ̀ gan ní Abẹ́òkúta. Ní ìmọ̀ pójú yẹn gan máa dẹ́kun. Mo wá wọ short knicker torí ọ̀gbàrá ti bà gbogbo ọ̀nà wa jẹ́. Mo wá wọ short knicker, mo kàn wọ top kan lè, mo dẹ̀ lọ sí ọ̀dọ̀ wọn. Níjọ́ náà bá ṣe débẹ̀, ọ̀nà àlejò ṣàmà bọ́ sínú compound, àmà bẹ̀rẹ̀ sí ní record ẹ̀ nísìn pé kí àwọn followers àwọn kan lè help me. Mo dẹ̀ ní okay. Ìgbà tá a bẹ̀rẹ̀ kínní yẹn, ká tó bẹ̀rẹ̀, wọ́n ní ṣé mo ní account number? Mo ní òun náà lè send owó sí fún mi níjọ́ yẹn. Èyí táwọn wá ń sọ nínú fídíò wọn nísìnyí pé àwọn bí mi léèrè pé account number mi ń kọ́, mo ní ó ní issue àbí mo ní ó ní error. Kò sí nǹkan tó jọ mí kí n parọ́. Ìyàwó tí mo fẹ́ sílé mọ̀ mí nítorí mi kì í ṣe nǹkan secret.
Téèyàn bá fún mi 1 naira lẹ́nu àbí wọ́n ṣe nǹkan kankan, máa délé, máa sọ fún ìyàwó mi pé nǹkan bá ìṣẹ̀lẹ̀, nǹkan bá ìṣẹ̀lẹ̀ àìbá àmọ́ o. Níjọ́ yẹn wọ́n máa sọ fún mi wípé account number mi ipe ká má lò, kí n má jẹ́ ká lò, pé àwọn ní account kan táwọn mọ̀mọ́ ti empty tí ò sówó ń bẹ̀. Wọ́n nítorí tó bá jẹ́ account tèmi làwọn lò, wọ́n ní àwọn lè má mọ iye tó wọlé síbẹ̀ gangan. Wọ́n kì í jẹ́ káwọn lo account number mi so that àwọn á lè máa follow bówó yẹn ṣe ń lọ. Mo ń ro kí ní àlọ́kàn pé wáyé tó máa jẹ́ account number tí ń lè máa lò, ṣùgbọ́n torí pé èèyàn ò kì í gbọ́n ju nǹkan téèyàn bá ń wá lọ, mo lókè sá, ẹ lo account number yìí. Àwa bẹ̀rẹ̀ program yẹn, wọ́n ní kí n máa dọ̀bálẹ̀, kí n bá àwọn èèyàn. Mo dẹ̀ ń bẹ̀rẹ̀, ẹ jẹ́ ṣàánú mi o, ẹ ṣe bá kan o.
Ọ̀rọ̀ yìí máa lágbára báyìí o, ó lágbára gan-an, kì í ṣe kékeré o.
Mo rántí ẹnìkan fún wa ní 15,000. Àwa sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, kò sẹ́ni tó fún wa ló mọ́. Ilẹ̀ dẹ̀ ń ṣú, èmi á sọ wọ́n gbà ó jẹ́ kí n máa lọ sábẹ́òkúta. Wọ́n ní bóyá mo tún ṣì máa padà wá lẹ́ẹ̀kan sí pé ṣé mo rí pé owó òfin bẹ́ẹ̀ wọlé. Mo ní òkè. Wọ́n ní tàbí tówó bá ṣe ń wọlé, àwọn máa jẹ́ kí n máa mú. Wọ́n dẹ̀ kó 15,000 orí 100,000 fún pé kí n gbà kí n máa fọ mọ́tò lọ. 100,000 yẹn ká filẹ̀ nínú account yẹn níbẹ̀, pé ká filẹ̀ mẹ́, owó yẹn máa bí sí. Mo ló dà, mo dẹ̀ gbó, mo dẹ̀ lọ. Lẹ́yìn ìgbà náà mi ò délé wọn mọ́ di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mo wá wà location kan nìbàdàn ní àbáfà, lọ́gá mi kan wá ní alẹ́ oṣù. Mo gbọ́ tí wọ́n sọ pé owó ẹ̀ di 4 million plus. Mo wá wò pé ṣé wọ́n lè jẹ́ pé wọ́n ti ń fi owó sí account táwọn atúmọ̀lá bá mi gbé jáde ni. Mo wá pè wọ́n. Bí mo yẹ pè wọ́n, mo ní à àwọn èèyàn sọ pé owó ti wọlé sí kí ní account tí ẹ bá mi ṣí yẹn. Wọ́n ní ká ló sọ bẹ́ẹ̀, owó wọ bẹ́ẹ̀ o, àwọn iṣẹ́ ni tó máa ń náwó lówó, àwọn iṣẹ́ yàn bẹ́ẹ̀ o, tó bá wọ bẹ̀ àwọn ti pẹ́ pé owó wọ bẹ́ẹ̀ o. Ah, mo ní ẹ má bínú sá, bóyá nìyẹn, bóyá kò lè gẹ́tì nǹkan tó sọ ni. Mo dẹ̀ ní ilẹ̀ sọ fún mo dẹ̀ lọ. Látàgbà yẹn mo wá message wọn ní WhatsApp, wọn ní reply mi tí n bá pe aago wọn.
Níbi tọ́rọ̀ wá dé dúró báyìí, bàbá Alébíoṣù ti ṣàlàyé o bí Àgbàlá Gabriel ṣe fi òtítọ́ ọnú ẹ̀ ṣe ọ̀rọ̀ owó tí gbogbo àwọn èèyàn ń send sí bàbá Alébíoṣù, tó fi jẹ́ pé ₦5 million ní bàbá Alébíoṣù ti rí gbà lọ́dọ̀ Àgbàlá Gabriel, tí ẹ sì ń rí lójú fọ́nrán. Ẹ̀rí kíní receipt owó náà ni Àgbàlá Gabriel fi sójú fọ́nrán yìí. Ṣùgbọ́n ní ti ọ̀rọ̀ bàbá Atúmọ̀ Àlá àti Alébíoṣù, ọ̀rọ̀ yìí lágbára o. Kí lè ròyìn lórí ọ̀rọ̀ náà? Ta ló ń parọ́ nù wọn? Ta ló ń sòótọ́? Ta ni ká gbàgbọ́? Báwo lọ̀rọ̀ yìí ṣe rí lọ́dọ̀ yín? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.